Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ bá ti ń wò wá. Ẹ káàbọ̀ sí orí Òjíṣẹ́ TV. Ó tójọ́ mẹ́ta. Ṣe rí ọ ní àwọn Yorùbá máa ń ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn àbọ̀lọ́ ṣe máa ń pè bẹ́ẹ̀ ni àwọn là ń dẹ́ẹ̀dẹ́. Ẹ̀yin tẹ́ bá ti gbọ́ Yorùbá yẹn dáadáa, ẹ bá wa sọ dáadáa. Ṣe rí ìgbà tá à ń sọ wípé ó mà ga o, ó mà lágbára gidi gan ni o. Nígbà tá a ní ká gba Yorùbá Nation, táwọn kan ń dàrú, tó ṣà ń ṣe gbogbo ẹ̀, tó ń ṣe gbá, tó ń ṣàwo. Mo lérò pé gbogbo wa náà ti rí nísìnyí pé bó ṣe ń lọ, bí epo ṣe ń lọ, bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Ẹ̀yin tí Tinubu blogger, how market ṣáájẹ́ ń wá ṣe ń tà dáadáa? Ah, ṣé ẹ̀yin ọ̀dàlẹ̀ Yorùbá yẹn tí ẹ kóra yín lọ sí ọ̀dọ̀ àwọn Tinubu ń gbà yẹn, ẹ torí mo ní ìdá ti dárúkọ yín, everybody ti mọ̀, gbogbo ayé ti dá yín mọ̀ already. Tẹ́ ẹ kóra yín lọ ń gbà yẹn, post wọn lọ́ fi yín sí o. Ó mà ṣe o. Ní post wo lọ́ fi yín sí báyìí? Ṣé wọ́n ti fi yín sí post? Ṣé wọ́n ti fi yín sí House of Rep? Ẹ ti torí nǹkan tẹ́ fẹ́ jẹ, ẹ bà nǹkan tẹ́ fẹ́ jẹ lọ́jọ́ ọ̀la, ẹ bà jẹ́. Ṣèbí ní ìsìn báyìí, epo ní ìsìn ó ti lọ sókè, bóyá month àbí next month wọ́n ló máa tún di bóyá 1,000 1 litre. How market? Ṣe rí ohun tí mo mú wá fún wa lẹ́nu, mo fẹ́ play audio kan fún wa káwa náà gbọ́. Gbogbo wa ló ti mọ awuyewuye tó ń ṣẹlẹ̀ nísìn pẹ̀lú ọ̀rọ̀ Niger, ọ̀rọ̀ Nàìjíríà tí Nàìjíríà gọ́ọ̀mẹ̀. Àwọn kì í jókòó lágbẹ́ jẹ́gẹ́dẹ́ wọn rárá, àwọn kì í jókòó ńbẹ̀. Nǹkan tí ó kàn wọ́n báyìí lọ́ máa lọ ń fà. Mo ní ìdàtí sọ much lórí ẹ̀ because everybody have know about it before. So ìmọ̀ wá play audio yìí fún wa kẹ́ ẹ gbọ́. Ṣé audio yìí kì í ṣe pa fi ń dẹ́rù bẹ́ anybody. Gbogbo wa náà ló ti mọ̀ pé ogun ń bọ̀. Àdúrà wa ni pé kó má fi kí ogun kó má kó àwọn èèyàn wa lọ, kó má kó wa lẹ́jẹ̀ lọ. Má jẹ́ kẹ́ ẹ gbọ́ audio yìí, méjì ní máa play fún wa. Ẹ̀yin náà ẹ wá gbọ́. Ó yá, ẹ wá lọ gbọ́ audio tí màá play fún yín.
Brother mi ilé ogbó.
Mo rò bóyá ẹ̀ ń gbọ́ báyìí.
Ṣe rí pé a lè ní kó má ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, a lè ní kó má ṣẹlẹ̀ kó má ṣẹlẹ̀, òótọ́ ni. But brother mi ilé ogbó, ohun kan ni lọ́wọ́ yìí, ogun ti dé, ogun ti ṣẹlẹ̀. Confirm ni mo sọ fún yín o. Ogun ti dé o, ogun ti dé o. Eléyìí ò ń ṣe pé àwọn èèyàn wọn ń dẹ́rù bá àwọn èèyàn o, wọ́n dẹ́rù bá àwọn èèyàn o. Ogun ti dé o, ogun ti wọlé o, ogun ti wọlé o. Àdúrà ní ká máa gbà báyìí. Gbogbo àwọn babaláwo wa pátápátá tó lóníṣègùn tí wọ́n ti gba owó gbẹ̀ngbẹ̀nẹ̀kẹ̀ tí wọ́n fọ́n fún wa ní fake, àsìkò ti wá tó báyìí láti dìde o, láti gbé correct jáde o.
Ọ̀run yàbọ̀ ni.
Ogun ti dé o.
Kò ń ṣẹgbẹ́ nìkan.
Ogun ti dé o. Àwọn country tó fẹ́ bá Nàìjíríà pò, tó fẹ́ bá Tinubu pò, wọ́n pọ̀ o. Gbogbo àwọn tó ń jọ wà lẹ́yìn ẹ̀ yẹn, wọ́n máa sá lọ ni o. At the end of the day, wọ́n á bà ìlú Nàìjíríà yẹn jẹ́ o. Ogun ti dé o. Everybody lọ róúnjẹ ni o. Eléyìí òun ṣe pé kínní o, ẹni tó bá lóògùn kan kó jẹ́ dáadáa o.
Ṣé ń gbọ́ báyìí? Wọ́n ní ogun ti dé o, k'everybody lọ róúnjẹ. Ṣé wọn pa àti máa ń sọ ń gbà yẹn náà o, àti máa sọ ọmọ ní ẹ jẹ́ kí wọ́n ṣàtìgbé fún Yorùbá, ẹ jẹ́ kí Tinubu ṣe, Yorùbá ti wọlé. Ẹ tí Yorùbá bá ti wọlé, ẹ wọ́n máa gba Yorùbá Nation fún ẹ. Jọ, how market? Ṣó ti gba Yorùbá Nation? Ṣó ti gba Yorùbá Nation fún wa báyìí? Ẹ dáhùn. Ó dórí àlefa, kò tí ó dórí president, kò tí ì débẹ̀, kò tí ì lọ ọ̀sẹ̀ 2 àbóṣù kan, oṣù kan kìtì ẹ̀ tí ni, kò tí ì lọ ọ̀sẹ̀ 2 lásán, wọ́n ti gbéwò epo, ó ti high, gbogbo owó school àwọn ọmọ ó ti high, everything ó ti high. Òun ló lè ṣe. Ẹ máa ẹyẹ tẹ̀sí ń jókòó síbẹ̀ pé Tinubu ló máa gba Yorùbá Nation fún yín. Ẹ jókòó dáadáa, Ọlọ́run ní jẹ́ ẹ jókòó pẹ́. Ṣé ẹ̀yin tẹ̀sí ń sọ wípé èèyàn wa ni ẹjọ́ ṣe ó ṣàṣẹ̀ wọlé ni? Téèyàn bá ṣẹ̀ wọlé, tí ní government bá ṣẹ̀ṣẹ̀ wọlé, ẹ immediately tó ti wọlé lẹ ti máa rí impact pé ah no, ọdún government tó ṣẹ̀ wọlé yìí o, ó máa ṣe dáadáa fún wa o. Immediately kò wọlé tó wọlé, kí ló ṣẹlẹ̀? Epo wọn. Ẹ máa gbọ́ lọ, ẹ máa gbọ́ lọ. Ṣe rí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbowó lọ́wọ́ àwọn èèyàn tẹ́ fi ń ṣe ògùn kínní fún wọn, tẹ́ ẹ̀ ṣe dáadáa fún wọn, ọ̀run yàbọ̀ ní o. Kò ń ṣẹgbẹ́ nìkan, gbogbo yín pátápátá báyìí lọ́ máa fún ní wòtòwòtò.
Ẹ máa gbọ́ o. Máa sọ nígbà yẹn pé ẹ lọ ṣàjẹsára, ẹ lọ ṣe gbá, ẹ lọ ṣàwo, ẹ máa wà ní rárá náà láàyò tọ́ ẹ. Wọ́n ti gba Jésù gbọ́, wọ́n ti gbé Muhammad sórí, kò jẹ́ kán lè ṣe nǹkan kan. Ó yá, ẹ máa wá máa gbọ́ lọ báyìí nísìn. Ẹni náà sóní kì í ṣe pé àwọn fi ń dẹ́rù bà wọ́n o, ṣùgbọ́n nǹkan táwọn rí, àwọn tó súnmọ́ gbogbo side ibẹ̀ yẹn, àwọn lẹni tó ń sọ̀rọ̀ yìí o. Ok o.
Nígbà tá à ń sọ ńgbà yẹn, a nídìí ẹyin bọ́ǹbù ẹ, babaláwo ni mí, babaláwo ni mí, wọ́n á máa pògèdè òṣì kan lórí platform. Nítorí ẹ̀ máa ń wọ ẹlòmíì o, alóhùn babaláwo nǹkan kan, á máa pògèdè, wọ́n á máa pè ẹyin bọ́ǹbù lásán. Àárí àárí lẹ́yìn oògùn bọ́n, oògùn bọ́n, oògùn bọ́n, oògùn bọ́n. Ṣé ẹ rò pé gbogbo wọn ní ológun bọ́n ni? Àwọn níjẹ́ yẹn, rò pé wọ́n ṣoògùn ni? Ẹ mọ̀ pé búzú ń ṣoògùn níjẹ́, wọ́n ní tueric, wọ́n ní búzù. Ṣé wọ́n ò mọ̀ ni? Àwa ń gba nìjẹ́ dáadáa, a mọ̀ nípa nìjẹ́, a mọ̀ wọ́n dáadáa, a mọ̀ orí èèyàn tán jẹ́. Kí ló ń sọ yìí? Ogun ti wọlé o. Ilé òun ṣe pé wọ́n dẹ́rù bá everybody o. Ní táwa rí confam ṣẹ̀rí àwọn ilé wọn rí láti o, wọ́n ya wèrè bí ìbọn o, wọ́n fẹ́ peace, peace, pieces ni wọ́n o. Àwọn people tí Tinubu sọ pé òun fún ní 7 days yẹn, 7 days kẹ kó fún wọn ní one day, kò sí nǹkan kan. Wọ́n ti guard up, wọ́n ready ogun, they are military. Wọ́n ṣara wọn jọ ní o, wọ́n ṣara wọn jọ ní o. Àti ti Mali tán lé France lọ, gbogbo wọn ṣara wọn jọ ní o. Eléyìí ò ń sọ̀rọ̀ pé kínní o. Ẹ bá ní oògùn gidi, ẹ̀yin babaláwo tẹ́ ẹ̀ gbóògùn gidi jáde, kò sí wàhálà, ọ̀run yàbọ̀, kì í sọ̀rọ̀ ẹnìkan. Tẹ́ ti gbawó gbawó ní Yorùbá Nation, tẹ́ ti purọ́ purọ́ purọ́, ṣoògùn oògùn rọ́, tẹ́ ti gbé sílẹ̀ kó má lè rí nǹkan tí wọ́n á fi já bíríìjì ní tó máa fi máa ti mọ́tò. Ṣe bóun ni ẹ rally Ọjọ́ta, ṣe wọ́n kó everybody sínú mọ́tò ní inú Black Maria tí mọ́tò dẹ́ ń gbé wọn lọ, kó má lè ti mọ́tò. Adẹ̀ ní Yorùbá ni wàá lóògùn torí ẹ̀ mo fi máa ń wọ àwọn babaláwo míì ní arìnrìn kan, wọ́n á mú fọ́tò ẹ̀, wọ́n á pa àbọ̀ ya wèrè, àbọ̀ ya wèrè. Àsìkò tá a wà yìí, oníkálukú afọ́n gbà, oníkálukú máa fọ́n dàgbé ní àsìkò yìí, àsìkò ogun ni. Ìgbà ẹ̀ gangan ni àwọn tó ń jánu nínú platform wọn á wá mú ẹ pé ogun gangan ti dé sílùú Nàìjíríà. Nígbà tó bá ń gbọ́ láti Kano, wọn á gbọ́ sound, wọn á mọ̀ ẹ pé war ti dé. Àwọn eléyìí ò pìtì o. Kán rọmọ kékeré, wọn á gún lórí, kán rágbàlagbà, wọn á gún lọ́fun. Ìkà ni wọ́n. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Mo lérò pé ẹ̀yin náà ti ń gbọ́ báyìí. Ṣèbí torí nǹkan báyìí la fi ń sọ pé ká gba Yorùbá Nation gbà náà. Táwọn kan gbowó gbowó, wọ́n bàjẹ́. Onídìrí náà dé, ó bàjẹ́. Ṣáà wá gbóhùn onídìrí ọ̀hún gan mọ́ báyìí? Ṣe bẹ́ẹ̀ rí pé àgbóhùn ẹ̀ mọ́? Ó ti wọ̀ sín, ó ti ṣiṣẹ́ owó ẹ̀. Àwọn tó dẹ̀ ń lò náà bíi weapon àwọn ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Ṣe rí mọ́ àwọn náà, wọ́n ti ń kọ̀yìn ara wọn síra wọn báyìí. Ó dẹ̀ ti sọ náà, ó ní last card náà wà. Tó má ti lè play last card báyìí, wọ́n ní check out ló kàn má ti ṣe check out, wọn ní gbóhùn wọn mọ́. Ṣe rí kán gbóhùn wọn mọ́? Ṣe rí kí wọ́n sọ̀rọ̀ mọ́? Wọ́n tún wá kó ìran Yorùbá again sí oko ẹrú again tá a ti fẹ́ bọ́, wọ́n tún wá kó wa síbẹ̀. Anyway, ọ̀run yabọ̀ náà tẹ́lẹ̀ náà kò ń ṣẹgbẹ́ nìkan sẹ́ẹ̀ ẹ, kò ń ṣẹgbẹ́ nìkan. Ṣèbára ní pé kó da, kó da, kó da là ń ṣe, kí ìran wa má jẹ̀yà, kí wọ́n má kó ìran wa lẹ́rú, kí wọ́n má kó ìran wa lẹ́rú mọ́, ká gbára wálẹ̀, ká dá dúró as Yorùbá. Ṣùgbọ́n wọ́n ní irọ́ wọn, Nàìjíríà náà ni, àtàwọn oníjẹkújẹ, àtàwọn alájẹrá, àtàwọn alájẹrún. Ẹ wá mú gbogbo ẹ, ẹ ṣáà dojú gbogbo ẹ bolẹ̀. Ó mà ṣe o. Ìyá máa jẹ ọmọ ẹlòmíì, ẹ ẹlòmíì á regret ìjọ tó wá sáyé. Nígbà tí wọ́n bá mú wọn báyìí, tán rape ìyàwó wọn ṣojú wọn, ẹ̀hẹ́n, tán kidnap wọn. Ṣe bẹ́ẹ̀ gbọ́n kan tẹ̀ ní sọ, ó láwọn people yìí, wọ́n ṣe kí ni, wọ́n rán yàn bọ́mọ ọmọ kékeré, wọn á gun lórí. Ṣẹ́yìn náà ń gbọ́? Ṣẹ́yìn náà ń gbọ́ báyìí? Ó mà ṣe o. Máa play kejì fún wa káwọn náà gbọ́. Ẹ̀yin tẹ̀ ṣe ń sọ pé ẹ kinní kan níyín, kinní kan níyín, ẹ lè ṣàjẹsára wo, àánú ẹ ṣe mí. Ẹ tí ì ráwọn nìjẹ́ yẹn, ẹ rí bó ṣe ń fi ọ̀bẹ gí ara wọn. Ẹ rí pé tí màá yẹn fi ọ̀bẹ, bó tẹ̀ jẹ́ pé old video ni, fine, but ẹ rí pé bó ṣe ń fi ọ̀bẹ gé rẹ̀ lọ́rùn, tó ń fi ọ̀bẹ gé rẹ̀ lọ́wọ́, ẹ rí pé kò ràn. Àwa ti wa lẹ́yìn ká ṣáà máa jókòó sórí pílà, ká ṣáà máa gbá wọn, ká máa kọ́ta wa máa ṣòṣì. Kò sí nǹkan tẹ́ lè fi defend ara yín. Yorùbá náà ló ń gbógun ti Yorùbá rẹ̀.
Tó bá jẹ́ pé Yorùbá ò gbógun ti Yorùbá rẹ̀ ní irú idiot Onítìrí yẹn ẹ kó tún máa gbógun tàwọn bàbá Akíntóyè, kó sọ pé àwọn náà bàjẹ́, àwọn náà ń fẹ́ kó wa lọ fún, àwọn ló ń kó wa lọ sí 2023. Ẹjọ́ ní ìsìn báyìí, nínú àwọn bàbá Akíntóyè àti Onítìrí, ta ló kó wa wọ 2023 nù wọn báyìí? Ṣé kì í ṣe Onítìrí ló kó wa wọ 2023 báyìí nísìn? Àwọn à ń pa àwọn èèyàn bí ẹni pẹran, wọ́n ń dúbọ̀ àwọn èèyàn bí ẹni. Oh my God! Tẹ bá rí bí wọ́n ṣe mú màá kan lọ́sàn-án lọ́sàn-án gangan, bàbá oníbàbà tó ń wà kan tó fẹ́ lọ jẹ, wọ́n dẹ̀ gé orí ẹ̀, wọ́n dẹ̀ gbé orí ẹ̀ lọ lọ́sàn-án gan ni o, táwọn èèyàn wà ń bẹ́ o. Ṣé yẹn la fẹ́ sọ ni, àbí ibi tí wọ́n ti ń wú òkú ọdún 2 lọ́sàn-án gangan, táwọn ará àdúgbò kò sọ̀rọ̀, tí gbogbo wọn dẹ̀ ń wò báyìí, ta ló fẹ́ kú? Ṣé tá a bá gba Yorùbá Nation wa, ṣé irú nǹkan báyìí máa ṣẹlẹ̀ ni? Kò lè sí. Gbogbo corruption tó wà nílẹ̀, tá a bá gba Yorùbá Nation, gbogbo corruption táwọn idiot Nàìjíríà tán, gọọmẹ̀ntì gbogbo wọn tó ń ṣe yìí, ṣe àrò bóyá máa wà ní? Kò lè sí, because ìwọ tó o bá kówó jẹ lásán, nǹkan tó ń ṣe fún wọn ní China la máa ṣe fún ẹ. Tó o bá ti kówó jẹ lásán báyìí, tó ti rí pé o kówó jẹ, immediately máa pa ẹ́ straight ni, kò sí àní-àní, no mercy. Àwọn ní ká gba Yorùbá Nation wọn, ẹ ṣáà mú gbogbo ẹ dojú gbogbo ẹ bolẹ̀. Anyway, àyè ṣì wà fún yín o, àyè ṣì wà, chance ṣì wà láti dìde padà láti gba Yorùbá Nation wa. Bẹ́ẹ̀ ni, àsìkò yìí gan ló wá yẹ ká dìde báyìí nísìn, because Onítìrí nísìn ó ti ṣiṣẹ́ owó ẹ̀, ó ti gbé Tinubu wọlé, ó ti kó wa wọ 2023, ó dẹ̀ ti parí iṣẹ́ owó ẹ̀, ó ti parí iṣẹ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni, ó ti parí iṣẹ́, so ó ti gbágbára lẹ̀. Ní ìsìn báyìí ló yẹ ká wá dìde, ká wá dìde, ká gba Yorùbá Nation wa. Ẹni tó bá tún wá sọ pé ẹ òun ò fẹ́ tẹ̀lé Yorùbá Nation, àbọ̀ òun tún fẹ́, oh my goodness, àbí ẹ òun ò fẹ́ tẹ̀lé Yorùbá Nation, àbí ẹ òun tún fẹ́ máa tako Yorùbá Nation, irú ẹni bẹ́ẹ̀, ah, ó máa laná ni o. Bẹ́ẹ̀ ni, àsìkò tí nǹkan le gangan gangan, tí gbogbo nǹkan le báyìí, òun ló yẹ ká dìde báyìí, ká gba Yorùbá Nation wa, ká dìde lógúnlógún, káwọn pé kí ló ń ṣẹlẹ̀, kó sọ pé sẹ́ owó epo tó wọ́n, ó ti tó, is enough. Ìyà tó fi wá jẹ ó ti tó. Yorùbá Nation òun ló lè ṣe, òun gangan la fẹ́ báyìí. Ẹ jọ̀ọ́, tó bá dìde ní ìsìnpa fẹ́ gba Yorùbá Nation, rẹ̀ pé àwọn èèyàn ní dìde ni? Àwọn tí yà ń jẹ, ṣe rò bí àwọn ní dìde ni? Àwọn míì, ebi báyìí, ebi ló máa pa wọ́n kú. A ní ká gba Yorùbá Nation wa, kó máa fún àwọn ọmọ yín lówó lóṣooṣù. A ní ká gba Yorùbá Nation wa, kó máa tọ́jú àwọn arúgbó yín. A ní ká gba Yorùbá Nation wa, ká ní good government. A ní ká gba Yorùbá Nation wa, kí nǹkan kan máa kí gbogbo nǹkan máa lọ déédéé, kí iná máa lọ déédéé, kí everything máa wà smoothly. Ṣùgbọ́n irọ́ ni. Onítìrí lóòótọ́ o, òun ló lè sòótọ́, òun ló gbòòtọ́ dání. Àwọn bàbá kí lóye parọ́ ni. Ṣèbí ìgbà yẹn ni ṣóyẹ rí bẹ́ẹ̀ sọ yí pé Sunday Kútọ́nù. Nínú Sunday Kútọ́nù ní ìsìn àti àwọn pẹ̀lú ìwà ọ̀bàjẹ́ wọn ní ìsìn, ta lójú tì nínú àwọn méjèèjì? Ṣèbá àwọn lójú padà tì báyìí, àbójú òtì wọn, ìyá wọn dàńbò ló wà báyìí? Ẹ̀yin ọ̀bàyéjẹ́. Báìbù náà tí ló ní ijọ́ tí abanijẹ́ bá dẹ́kun àti ìbànújẹ́, ó ní ijọ́ náà la máa gbé èèyàn dìde láti bàjẹ́ kanlẹ̀. Gbogbo àwọn tó dẹ̀ lọ́wọ́ nínú Yorùbá Nation tí wọn ò jẹ́ kó nílẹ̀ sí, tó wọn ò jẹ́ kó ní ìtẹ̀síwájú, tó ń da gbogbo ẹ̀rú, Ọlọ́run máa fi ìyà jẹ yín o. Kí n rárá máa sọ, kí n rárá sọ bẹ́ẹ̀, Ọlọ́run máa fi ìyà jẹ yín dé ìran déran yín. Àtẹ̀yìn tẹ́ ẹ gbowó, tẹ́ ẹ bá Yorùbá Nation, tẹ́ ẹ gbowó, tẹ́ ẹ lọ bá wọn Tinubu, tẹ́ ẹ bá wọn campaign fún wọn, ó ṣáà ti wọlé nìsín. Níbo ló fi yín sí? Position wọn ló fi yín sínú ẹ̀? Kò má sí. Ara gbogbo yín wá wọ̀, ara gbogbo yín wá ṣe sìn bí ọbẹ̀ inú páànù. Ara gbogbo yín wá rọ̀ ní ìsìn nígbà tẹ́ ẹ rí pé wọn position kankan kò sí nǹkan fi yín sí, wọn ti ẹ̀rí yín, wọn ti ẹ̀ gbóòórùn yín rárá. Ṣèyí gbà náà ní Àbújá lára yé àjùkọ wá sí Àbújá o, àjùkọ kìíní kankan o. Gbogbo ẹ̀ náà nǹkan báyìí. Tá a bá ń sọ̀rọ̀ gbà wá ní ká gbẹnu sàn. Tá a bá ń sọ̀rọ̀ gbà yẹn wá láàmú ọ̀rọ̀ sọ. Tá a bá ń sọ̀rọ̀ gbà yẹn wá ní ṣe yẹ kó níbẹ̀ ló wá lóní tìrì ló lè ṣe é. Ẹ jọ̀ọ́, ta ló lè ṣe nínú Onítìrí nísìn àti Yorùbá Nation? Ẹ ti mọ̀ pé àwa Yorùbá Nation adájọ́ ọmọ ọkọ̀ tá à ń ṣọ́ mú àlè, àwa la lè ṣe lọ́wọ́ yìí. Ẹ jẹ́ kí á dìde, ká dìde, ká gba ilẹ̀ wa lọ́wọ́ tí gbogbo ogun, tí gbogbo nǹkan lè gbónágbóná gidi báyìí.
Ẹ má jẹ́ ká relax pé ẹ ṣèbéyàn wa ti wọlé, ṣèbéyàn wa ti wọlé, ṣèbójú wa ti ń rí báyìí. Èèyàn wa ti wọlé ṣáà ní gbogbo àwọn tó wà l'abroad ló ń forí kó nǹkan tó wà nílẹ̀ yìí. Tẹ bá ní mo parọ́, ẹja mi o. Gbogbo àwọn tó wà l'abroad ló ń forí kó gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílé báyìí, because anything báyìí, àǹtí mi o, ẹ jọ̀ọ́ o, ẹ mọ̀ gbogbo tiwọn o, ẹni àmọ̀tẹ́ bá rí o, bọ̀dá mi o, àbúrò mi o, ìyá mi o, bàbá mi o, ẹ fi kan ránṣẹ́ o. Ṣé mo parọ́ ni? Ẹ já mi nà án. Ẹ̀yin lẹ́ ń forí kò, because kò sí ọ ní ara òrókun, ara òrò adìyẹ ni. Ọmọ wo ló máa wà l'abroad tó máa rí pé nǹkan ṣe àbúrò ẹ̀ tí ò ní send owó sí? Ọmọ wo ló wà l'abroad tó máa rí pé nǹkan ṣe ìyá ẹ̀ tí ò ní send owó sí? Àjẹní ká gba Yorùbá Nation wá ń gbà nù ẹ̀ mú gbogbo ẹ̀ dojú ẹ̀ bolẹ̀. Anyway, ẹ jẹ́ kí n play ẹlẹ́ẹ̀kejì. The deal have been done already, so àtúnṣe ló kù ní ìsìn báyìí. Ká jí, ká jí, ká má sùn lé, ká jí. Oh my God! Ṣe rí pé nísìn Nàìjíríà nísìn, ẹ rí tẹ́ bá lọ wo Nàìjíríà nísìn báyìí, ẹ rí pé àwọn Nàìjíríà náà ti ń sọ China. Àbẹ́ ẹ̀ tí gbọ́. A ní ká gba Yorùbá Nation wa, èdè wa dùn mẹ́. Yes, tẹ bá jẹ́ àwọn abroad, tó bá bẹ̀rẹ̀ lóyún, tẹ bá sọ pé Yorùbá lẹ̀ sọ pé inú wo, tẹ bá rí ẹ̀dọ́ bíbí náà ṣe máa dùn pé Yorùbá lẹ̀ sọ, lèmi kan lóun fẹ́ lẹ́ẹ̀nẹ̀ lọ́wọ́ yín. A ní kí èdè wa má parun, kí àṣà wa má parun. Àṣà wa is the best. Bẹ́ẹ̀ ni, tí a bá wọ aṣọ wa níbí tá a wà yìí ní Jámánì tá a wà yìí, tí a bá wọ ìró àti bùbá mi, tí mo fi gèlè sí, tí mo wọ bàtà mi sí, tí mi bá ń jáde lásán, ká wá bá ṣe máa wò mí, ọ̀la ìsàn mi ni. Wọ́n máa wò pé irú dressing wo tún lélẹ́yìí ni. Bẹ́ẹ̀ ni, ẹni tó bá sọ pé irọ́ mọ̀ pa, kó bọ́ kó fi sínú comment section, kó á lè mọ̀ pé rọ́kọ̀ ni mò ń pa. Múra jáde, kó wọ àwọn native wa yẹ, kó wọ jáde, kó wọ bá ṣe máa wù ẹ́, táwọn mi máa bẹ snap mọ́tò, táwọn máa bẹ snap mọ́tò. Ṣèbí nísìn ní Canada nísìn, ó mà ṣe o, ní àwọn India, India ni wọ́n pẹ́ o, India ni wọ́n ń kọ́ àwọn ọmọ Yorùbá ní Yorùbá. Ẹni páyé Yorùbá kọ́ ló wájú káyé wá ta ẹ ṣáà àmì àwọn India ní Canada, àwọn India ló ń kọ́ àwọn ọmọ extra lesson ní o. Àwọn India máa kọ́ ẹ̀yin tó jẹ́ pé ẹni Yorùbá o. Àwọn India máa kọ́ àwọn ọmọ yín ní Yorùbá. Ṣé ń get me? Àwọn ọmọ India tó wà ní Canada àti ẹ̀yin Yorùbá àti Yíbò tẹ́ wà ní Canada, àwọn ọmọ India tó wà ń bẹ̀ náà máa kọ́ àwọn ọmọ yín ní extra lesson Yorùbá. Bẹ́ẹ̀ ni, ẹ máa sanwó fún wọn o, kò sọ́fẹ̀ẹ́ náà. Ẹ máa kó wọn lọ síbẹ̀, wọ́n máa kọ́ wọn ní extra lesson Yorùbá. Ìwọ tó bá jẹ́ Yíbò, wọ́n á kọ́ wọn ní extra lesson Yíbò. So gbogbo wa ti wá dá brother wa ṣèdè wa nù. Àwọn máa wá sọ chẹ́ńchẹ́ń pẹ́ńchẹ́ń pẹ́ńchẹ́ń pẹ́ńchẹ́ń, mísírí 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 mísírí. A máa dèyìnbó bolẹ̀. Ẹlòmíì gan wá ní pé kọ́ máa sọ òyìnbó, kọ́ máa sọ Yorùbá nílé. Parents and no, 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 I don't want to speak Yorùbá. Ẹ máa sọ òyìnbó òṣì, òyìnbó òṣì tá sọ́sọ́sọ́sọ́sọ́sọ́sọ́ tó kó wa débi tá a wà yìí. Ó mà ga o. Ẹ jẹ́ kí n wá, ẹ má bínú pọ̀rọ̀ mi pọ̀, ó ká mi lára ni, ó ká mi lára, because tẹ bá ẹni àwọn tó bá wà ní orí internet 24/7, wọ́n mọ̀ yìí pé no mẹ́wàá ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, tẹ bá lọ wo fídíò, excuse me, ṣẹ́ni tẹ bá ń wo Oríyọmí Hamzat, ẹ rí, oh my God, ẹ rí bó ṣe ń wá àwọn èèyàn lójoojúmọ́. Wọ́n ń wá àwọn èèyàn lásán ní ọ̀dọ́ máa yẹn. Wọ́n tó máa ń wá pé àwọn wọ èèyàn wọn, àwọn èèyàn, àwọn wọ èèyàn wọn máa ń lé ní 10. Bí kan lọ́lẹ̀ òun kàn rán ọmọ iṣẹ́ ni o, kó dẹ̀ dé, kò dé mọ́ o. Òun ní kó lọ ra nǹkan wá ni o, làbá wa tì. Òun ní kó lọ síbi iṣẹ́ ni o, kò wálé mọ́ o. Òun ní kó ṣe kinní o, kí ló dé? Wọ́n ti wá sọ kidnapping, wọ́n ti wá sọ the normal thing ní Nàìjíríà. Adẹ̀níká gba Yorùbá Nation wọn, ẹni rọ ìgbà tó máa kó gbogbo yín tán lẹ́yọ kọ̀ọ̀kan, bóyá Yorùbá Nation, bóyá máa wá fi ara mọ́ ni o, àbí ẹ̀ ní fara mọ́ ni o, àbí ká tún wá wọ ẹni tí àwọn Nàìjíríà government máa wá gbé dìde again láti sọ pé kí wọ́n wá gba Yorùbá Nation. Aṣojú gbogbo wa, kò ní ṣẹ̀yìn wa. Ẹ jẹ́ kí n play the other one fún wa.
Ẹ bá wò ó sí yìí, bíi bóyá bíi 3-4 days ago, Rẹ̀mí Tinubu ó wà ní Daura. Mo wò nínú news Ó wà ní Daura ní ìlú Buhari.
Kí ló lọ ṣe ń bẹ̀?
Ṣé ẹ mọ̀ pé àwọn Nìjẹ́ tẹ̀ ń wo yìí, they are criminal. Ṣé ẹ rí ẹni tó bá mọ̀ wọ́n ló máa mọ̀ pé wọ́n kálá gan, wọ́n kálá gan, wọ́n burú gan o, wọ́n burú gan o. Ṣé ẹ rí tí àwọn Russia Àbáwọn kankan ò bá dá sí gan, Nàìjíríà ò lè fèsì Niger kí wọ́n jẹ lọ. Ọlọ́run, nítorí Niger, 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 ah, àwọn tó máa wọlé wá. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, yín tó àwa ti rí ni a fi ń sọ báyìí. Niger, they are desert warrior rí bẹ́ẹ̀ ni wọ́n ya wèrè, wọ́n ya wèrè gan. Ah, ṣe rí ní tí mo ń sọ fún yín pé Tinubu ò lè gba Yorùbá nation. Ọ̀tọ̀ ni mission Tinubu, kò ń ṣe Yorùbá nation. Àwọn alálẹ̀ ló kàn ń tì í tó fi ń ṣiṣẹ́. Kò ready láti gba Yorùbá nation. Mi lè tán yín o. Tinubu ó fẹ́ máa jẹ owó yẹn títí tó fi máa kú ni, olórí burúkú ni.
A sọ bẹ́ẹ̀ o.
Ṣé rí, ṣe mọ̀ pé wọ́n kidnap president tí Tinubu ní kán lọ́ọ́ dá padà sórí oyè, òfútu fẹ̀tẹ̀. Tinubu gan wá kidnap ẹ̀. Ṣe rí ìyàwó ẹ̀ Rẹ̀mí Tinubu tó ń lọ sí Daura yẹn, bóyá bẹ́ẹ̀ ni wọ́n á ti kidnap Rẹ̀mí Tinubu gan. Ṣe rí gbogbo àwọn border Nàìjíríà tó Niger, bí mo ṣe ń sọ fún yín lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí, wọ́n ti ń bà, wọ́n ti ń bà. O ò lè wọlé, o lè jáde. Wọ́n tún wá ń kóra wọn, wọ́n tún wá lọ kóra wọn wá láti Morocco. Ní tí mò ń sọ fún yín yìí, àwọn African country kan máa wà tó ẹ mọ̀ pé Niger ó ń ṣiṣẹ́ pẹ̀lú Algeria, ó ń ṣiṣẹ́ gbogbo àwọn jìnnẹ́ẹ̀tì yẹn, Niger ń ṣiṣẹ́ pẹ̀lú wọn o. Gbogbo wọn ló máa kó wá tí wọ́n máa wọlé wá. Desert warrior ni wọ́n, wọ́n ya wèrè. Tí Niger ẹyọ kan tó bá mú ọ̀bẹ dání, Niger tó bá mú ọ̀bẹ dání, wọ́n máa ń pààyàn bí ẹni ń pa kínní ni. Wọ́n ya wèrè gan, wọ́n ya wèrè gan o, wọ́n ya wèrè gidi gan. So n tá à ń sọ, Tinubu kan máa sá lọ ni o. Àdúrà tèmi ń gbà ní pé kọ́lọ́ ń jẹ́ kán kidnap Tinubu, kọ́lọ́ ń jẹ́ kán kidnap ẹ̀, kán mú báyìí, kán dẹ̀ lọ dá ẹjọ́ yẹn fún. Ṣe rí ogun bọ̀ o, ogun tó dẹ̀ ń bọ̀ kì í ṣe ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ o. Confam ogun, confam ogun ẹ̀ rí o, because àwọn people yẹn òní lónìí, àwọn tí ó wọ Niger, mọ́tò tó wọ Niger pẹ̀lú àwọn Tuareg, àwọn Buzu tó wọ Niger, tó wọ Agadez. Bàbá mi, nígbà tí màá rí àwọn convoy yẹn, ó burú jáì, ó burú jáì, ah, ó burú jáì. Nǹkan tí èmi kàn máa sọ fún wa ni pé gbogbo wa pátá, ẹ jẹ́ ká gbáradì o, ẹ jẹ́ ká gbáradì o. Èmi mọ̀ pé kó tó kàn wá, à tètè rọ́nà àbáyọ.
Àmín o.
Nítorí ibi tí wọ́n kọ́ máa pọ̀ bọ́ọ̀sì gbogbo èmi ní Katsina, Adamawa, nǹkan kan yẹn, wọ́n á wọlé dé Kano, Abuja náà kò sọ̀rọ̀ lórí Aso Rock, wọ́n á blow ẹ̀ ní, wọ́n á blow yẹn, ó ti sú ọ. Àwọn ilé wọn ya wèrè, wọ́n máa ń ba nǹkan jẹ́ ni o. Rí bẹ́ẹ̀ ni wọ́n o. Nítorí fojú Gaddafi tó fi rí kótó kótó, ó ná o, bá bá owó náwó náwó kótó kótó ṣẹ́gun o. Wọ́n ya wèrè, wọ́n máa ń pọ̀ bí iṣu ni o. Mélòó ni wá? Ṣé àwa tá a bá ní Nàìjíríà, ọkọ àtìyàwó wọ́n lè bímọ méjì, ẹlòmíì lè bí mẹ́ta, ẹlòmíì lè bí mẹ́fà, ìyàwó méjì ló ní. But àwọn Niger, obìnrin kan ó ń bí 12, ó ń bí 15, wọ́n lè ní obìnrin mẹ́ta, wọ́n lè bí ọmọ 40. Ọmọ wọn ò níṣẹ́, màálù ló ń dà. Nígbà tó bá sọ fún wọn pé yá, tó bá ti dàgbà díẹ̀, wọ́n á kó bọ́n lé wọn lọ́wọ́, wọ́n á máa ṣe kíni, wọ́n á máa train wọn. Tó bá pa wọn, wọ́n pa wọn gbé, wọ́n ń bímọ lẹ̀ ní fún ogun. Ṣé àwa tó jẹ́ pé ọmọ méjì mẹ́ta tá a mọ bá ṣe ń tọ́jú wọn, ṣé òun la máa fi wé àwọn tí wọ́n tọ́jú? Ẹ mọ̀ pé wọ́n láàánú lójú, wọ́n burú o, wọ́n burú o, wọ́n burú o. Láti Lagos to Calabar, èèyàn tó bá drive láti bẹ̀ tí ó sùn, tí ó park, kó wàká for 4 days, tí wọ́n sùn, tí wọ́n park, tó jẹ́ pé bóyá omi ló ń mu kó dẹ̀ fa sìgá. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, wọ́n burú o. Niger ya wèrè o. Ẹ gbàgbé gbogbo etí Tinubu sọ yẹn pé Niger aṣálẹ̀, aṣálẹ̀ wo? Wọ́n ya wèrè o, wọ́n ya wèrè o. Ẹ jẹ́ ká múra o, ẹ jẹ́ ká múra o. Ogun eléyìí ń ṣogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ o, ogun country lélẹ́yìí o. Àwọn Mali wọ́n support o, Burkina, Guinea, gbogbo wọn sì wọ́n ti kó troop wọ Niger o. Tó.
Jẹ́ pé wọ́n ti fix gbogbo border Nàìjíríà, wọ́n ti fix ẹ̀ pa, tó jẹ́ pé tó bá ti gbọ́ whistle báyìí, wọ́n á máa jùlẹ̀ ni. Gbogbo North náà, sàárà ni ntọ́lọ́run fi bá mi ṣe nìyẹn pé North o, gbogbo North náà ó ti di ẹ̀fẹ́ǹfẹ́wé. Àdúrà ní ká máa gbà o. Ire o.
Mo rò pé ẹ̀yin náà ti gbọ́ báyìí. Wọ́n ní àdúrà ní ká máa gbà. Èmi ò rò pé àdúrà lè ṣe. Bẹ́ẹ̀ ni, mo mọ̀ nǹkan tí mò ń sọ. Èmi ò rò pé àdúrà ló kàn báyìí nísìn. Àdúrà kan ló kàn báyìí. Ṣe rí nǹkan tó kàn báyìí nísìn ní ìgbésẹ̀. Ìgbésẹ̀ bá a ṣe máa yọra wa kúrò. Àwa Yorùbá, ẹ jẹ́ ká jí. Onítìrí ti kó yín lómi ọbẹ̀ lẹ́tọ́lẹ̀, fine, ó ti jẹ lọ. Ẹ̀yin náà, ó ti kó gbogbo yín lọ. Ẹ jẹ́ ká padà wálé, ẹ jẹ́ ká padà wálé lásìkò yìí. Àsìkò yìí la lè padà wálé. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Àsìkò yìí ni ká padà wálé. Ilé tó lọ, ẹ má jẹ́ kí Tinubu fi ẹ̀jẹ̀ wa ṣètùtù torí nǹkan tó fẹ́ jẹ. Ẹ jẹ́ ká padà wálé, ẹ jẹ́ ká ṣí etí wa, ẹ jẹ́ ká padà wálé. Ẹ má jà sọ wípé ẹ ọkùn ti bà Yorùbá Nation jẹ́, ẹ ó ti wá, ó ti wá ná, Yorùbá Nation ti die down. Yorùbá Nation ò die down o. Ṣé ń gbọ́ mi? Yorùbá Nation kò ṣe kí ni? Yorùbá Nation ò die down o, no going back ni o. Ó mà ṣe o. Ẹ jẹ́ padà wálé. Ọmọ Yorùbá, ẹ padà wálé, ilé tó lọ. Ẹ má jẹ́ kí wọ́n fi ẹ̀jẹ̀ wa ṣe tutù. Ẹ má jẹ́ kí Tinubu fi ẹ̀jẹ̀ wa ṣe tutù. Ṣèbọn lẹ́gbọ́n tí màá sọ náà, wọn nìjẹ́ wọ́n fẹ́yàwó mẹ́ta, wọ́n ń bí ọmọ 40. Ẹlòmíì ò bí jọyọ kan lọ o, torí economy Nàìjíríà. Ẹlòmíì ò bí ju méjì lọ. Àwọn tó tún wá ṣe pàpàǹbarì, bóyá wọ́n bímọ rárá rárá láwọn nowadays, àwọn obìnrin nowadays o, couples nowadays o, wọ́n bí márùn. Ipò wọ́n wá bímọ jù, wọ́n bí márùn. Ẹ jọ̀ọ́, kán wá bí márùn yẹn, káwọn oníjẹ́ wá dé, kán wá pa mẹ́rin àbí kán pa gbogbo márùn àbí kán pa mẹ́rin nù wọn. Níbo lòbí ọ̀hún náà fẹ́ fojú sí? Ẹ jẹ́ padà wálé, ẹ jẹ́ àdìra, ẹ dira yín, ẹ là fẹ́ rí ẹ ẹdọ nídè, ẹ jẹ gbogbo ẹ tó máa protect àwọn ọmọ yín, tó máa protect àwọn aya yín, tó máa protect ẹ̀yin gangan fúnra yín. Ẹ jẹ́ padà wálé. Àyè sì wà fún wa. Bẹ́ẹ̀ ni, òòrùn tó wà lókè ó sì tó aṣọ sá àbí ó tó aṣọ gbẹ ẹ̀dẹ̀ lọ́ máa sọ Yorùbá yẹn. Ẹ jẹ́ padà wálé. Ẹ má jẹ́ kí Tinubu fi ẹ̀jẹ̀ wa ṣe ètùtù fún ààrẹ torí selfishness ààrẹ. Mo mọ̀ bẹ́ẹ̀ ni tá bá bú mi, máa bú mi o. Mi ò sọ pé kẹ́ má bú mi o, ṣùgbọ́n màá sọ tinú mi, màá dẹ̀ sọ ǹtọ́ náà rán mi. Ẹ jẹ́ padà wálé. Bẹ́ẹ̀ ni, Tinubu ò ní nǹkan kan ṣe fún wa. Òótọ́ lẹ́gbọ́n yẹn. Ṣe rí ìjọba ti Tinubu yìí, tó bá ń pè nǹkan mí lẹ́yìn worst, wọ́n máa pè ní worsted, wọ́n tún máa pè ní worsted. Kí wọ́n tún máa pè náà? Bóyá worsted, worsted. Tó bá tún pè nǹkan mí lẹ́yìn worst àti worsted àti worsted. Mo wo kíní kan lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ máa rò bí eré náà àwọn ẹni fi ń ṣe, ṣùgbọ́n nǹkan tó ń dùn wọn ló ń sọ síta. Ó ní àwọn san 21,000 fowó school náà, wọ́n ní kó máa san one hundred and something thousand. Níbo ló ti fẹ́ rí? Ebi ń pa àwọn èèyàn mọ́lé. Àbẹ́yìn ò mọ̀ wípé wọ́n mọ̀ mọ̀ fẹ́ bí pa yín ni. Nígbà tí Tinubu lọ ń kọjú mọ́ àwọn níjẹ́ nǹkan tí òkan tó lọ ń rán, torí pé òun ló jẹ́ ẹ̀kọ́ àbí leader ẹ̀kọ́ abdọ́nà whatever. Ẹ jọ̀ọ́, ṣé pẹ̀lú gbogbo nǹkan tó wọ́n ṣókun àwọn ni kò dọ́dọ̀ wọn náà? Àwọn mẹ̀kúnnù náà ló dọ́dọ̀ wọn, àwọn ènìyàn wa ló ń dọ́dọ̀ wọn, àwọn ló ń forí kò. Nǹkan tó kàn máa wá dùn mí lọ́rọ̀ Yorùbá ni wípé tí nǹkan bá ti ṣẹlẹ̀ láàrin oṣù 6 àbí ọdún kan, ẹ ti gbàgbé nǹkan tó ṣẹlẹ̀ sẹ́yìn, ẹ ti gbàgbé ìwà bàjẹ́ tó nítọ̀hún sẹ́yìn, ẹ tún follow, ẹ tún máa tẹ̀lé lọ. Tó bá jẹ́ pé ẹ gbàgbé ni Lekki toll gate pẹ̀lú àwọn èèyàn tó pa nígbà yẹn, Ó yẹ kí kinní yẹn ṣì máa ring lórí àwọn létí àwọn lórí àwọn youth débi wípé kò sí anybody tó máa dìbò fún Tinubu. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment ẹ sórí òjíṣẹ́ ẹ. So ẹ̀yin èèyàn mi, ká tún máa pàdé nígbà míì. Ire o,